Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Aisha, Sister Aisha fún mi, gbogbo ẹ̀yin tẹ́ wọlé ní orí TikTok, òun la ti kí pátápátá. Ẹ̀yin tí ẹ bá wa wà lórí Facebook, ẹ̀yin silent watcher, gbogbo yín náà ni a kí. Gbogbo ọjọ́ náà kọ́ ni, gbogbo ọjọ́ kọ́ lọ́dún. Case brother wa tó wà lójú fọ́nrán yìí, òun ni a ní ká treat. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ pọ̀ jù, ẹ̀yin ìyá wa, ẹ̀yin sisters wa, ẹ̀yin lẹ pọ̀ jù. Tọ́ra náà dẹ̀ mọ̀ wípé ṣàṣà lóbìnrin tí ò, gbogbo obìnrin náà kọ́ ló dọ́gba o, ṣùgbọ́n most of yín lẹ nójú àánú tó bá débi wípé àká assist ọkùnrin, bóyá ẹni tá à ń fẹ́, gbogbo yín náà lẹ ní ojú àánú yẹn. Bójú gbogbo ẹ lọ, mo kí gbogbo wa, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin mummies láti Amẹ́ríkà, Canada, London. Mo ti gba call gan lónìí. In fact, lórí àwọn videos, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ń bì báyìí tí mo kàn post yẹn lásán, àwọn èèyàn ti pè mí gan. Mo ń fi ìgbà yìí, mo fi ń sọ fún gbogbo yín wípé ibi tí mo wà safe, kò ń ṣe ọ̀dọ̀ mi ní area ọ̀dọ̀ wa ni wọ́n ti ń jà bọ̀. Mo dúpẹ́ gbogbo concern yín lórí wípé àkẹ́ gbà láfíà mi. In fact, láti ọ̀dọ̀ Ẹ̀pàgbéyìmíká worldwide, wọ́n pè mí ń bẹ̀. Ẹ̀pàgbéyìmíká, wọ́n bá mi sọ̀rọ̀. Àwọn best mummy, àwọn náà ti lóríṣiríṣi. Mi ò lè ka call tí mo ti gbà tó á ti fẹ́ tó bí abi 19 calls. Àwọn oní message ńkọ́? Àwọn oní message ńkọ́? Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Ọpẹ́ mi kò ní tán lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé o. Now, brọ́dà wa tí ó wà lójú fọ́nrán yìí, orúkọ wọn ni Fẹ́rànmi. Orúkọ wọn ni Fẹ́rànmi. So àwọn tó contact mi lórí matter wọn, iná sister wa yẹn wà lórí TikTok pẹ̀lú wa ń bí wọ́n á ṣí kinní wọn. Àwọn ẹ̀gbọ́n ladies tí brother wa yìí gba owó ní ọwọ́ ẹ̀, torí èmi mo ti message brother wa yìí lónìí, mo ti message brother wa yìí lónìí lórí Facebook. Ó ṣeé ṣe kẹ́ ẹ rí tí mo máa fi chat èmi àti wọn síbẹ̀ lọ́wọ́ kan tó ti rí wípé lórí matter ọmọbìnrin tí àwọn gba owó lọ́wọ́ ẹ̀ ni mo bá wọn sọ. Wọ́n block mi ni, ṣùgbọ́n mo jẹ́ kó mọ̀ wípé blogger láti orí Facebook ni mo ti wá wá bá wọn pé lórí matter ẹni yìí, ká gbọ́ side ẹnu tiwọn kó tó di wípé a máa gbé ẹnu sí i. Ṣùgbọ́n kàkà kí brother wa yìí fún alẹ́ sí ìṣe ni wọ́n block mi. Ó dà bẹ́ẹ̀ because wọn kàn ní gbé ọ̀rọ̀ wá bá wa, because ohun tí gẹ̀yìn náà sọ nìyẹn. Ó nígbà tí wọ́n jẹ òun lówó, tóun ń pè wọ́n, tóun ń bá wọn sọ̀rọ̀, ó ní ṣe lóyá wọ́n block òun. Kò dẹ̀ ń ṣe nǹkan tó bá wọn sọ tẹ́lẹ̀ nìyẹn. In fact, voice note tí wọ́n wà níbi tí wọ́n send sí mi, níbi tí brother yìí tó ti ń sọ wípé òun ò ní da arábìnrin yìí láéláé, wà níbí ní ìgbà tí obìnrin yìí dẹ̀ yá wọn lówó tó fẹ́ fi ṣiṣẹ́. Kí ló wà nínú pé kí àwa ọkùnrin ká máa ṣiṣẹ́, kíṣẹ́ yẹn dẹ̀ kù díẹ̀, ká kó kù díẹ̀ tá a nídìí owó, tí a dẹ̀ ní girlfriend? Wọ́n dẹ̀ jọ tanra, wọ́n tan arábìnrin yìí jẹ náà ni. Ẹ mọ̀ pé àwọn obìnrin wọ́n tètè máa ń fọ̀ ọ̀hún jọ ríra rí orí fóònù náà tí jọ ń sọ̀rọ̀, but máa jẹ́ kí sister wa yẹn sọ̀rọ̀ kí n tó di wípé máa play orin kíní wọn, kí wọ́n dẹ̀ pé ẹni tó máa join wa, tó dẹ̀ pé ẹ̀gbọ́n arábìnrin yẹn tá máa tó mú náà máa sọ̀rọ̀ lórí ibi báyìí. So Sister Aisha, ẹ jẹ́ kí àwọn èèyàn gbóhùn yín.
Ẹ kalẹ́ gbogbo ilé o, gbogbo ilé, mo kí pátápátá, ẹ kálẹ̀, ẹ sà. Lórí matter tó ṣẹlẹ̀ yìí, ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀kùnrin wá fún mi, mo rí pé matter yìí mi ò lè dá ṣe. Ok, mo ní brother mi kan tán lè bá mi dá sí because ọ̀rọ̀ orí afẹ́fẹ́ máa ń ní agbára púpọ̀. Mo dẹ̀ rí pé lórí ìgbà tí mo máa gbé ọ̀rọ̀ dọ́dọ̀ wọn, mo ṣe mistake. Alhamdulillahi, wọ́n correct mi, so mo dẹ̀ gba gbogbo information yẹn fún wọn, èmi náà dẹ̀ gbọ́. Nígbà tí arákùnrin yìí máa gba owó lọ́wọ́ lady, ó bẹ̀bẹ̀ gan, ó bẹ̀ lady yìí dẹ̀ ṣe kí ni àti pé boyfriend mi ni, jẹ́ kí èèyàn lè help boyfriend ẹ̀ láti jẹ́ kó tẹ̀síwájú, láti jẹ́ kó jẹ́yàn nínú ayé. So ìgbà tó dẹ̀ ti gba iṣẹ́ yẹn, guy yẹn lòun ó ṣà ó bẹ̀bẹ̀, guy yẹn fún ní owó yẹn. So ó wá ṣàdúrà fún, ó ṣàdúrà fún náà, ó tún promise guy yẹn pé ó máa fẹ́ ẹ. Guy yẹn láwọn tún, ó ní ìgbà tóun tún wá invite òun, ó ní hòtẹ́ẹ̀lì gbóhùn lọ, ó lóun tún ṣe oúnjẹ láti lè dání, ó láwọn tún lọ sí hòtẹ́ẹ̀lì yẹn, igbá àwọn tún jọ jẹun, ó tún lòun jìbìtì ara, ó tún gba dúró owó yẹn lọ́wọ́ òun. Ìgbà tóun wá ń béèrè owó yẹn gan, kò ń ṣe lady yẹn ló ní, ó ya lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ ni. So ó wà ní gbogbo orí bóyá Facebook ni o, bóyá TikTok ni ó ṣáà.
Ṣé ẹni yìí ń disturb mi?
Wò wá. So ẹ̀gbọ́n ẹni yẹn ló wá wá sọ̀dọ̀ ti tèmi, ló fẹ́ mi ní information. Mo ní à, èmi ò lè dárúkọ bẹ́ẹ̀ yẹn ṣe o, èmi ò ń ṣe ẹ. Mo ní àwọn brother mi tó lè ṣe, so òun la fi wá sí ìbàyí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí o. So bó ṣe jẹ́ nìyẹn, a máa ẹ ká máa bẹ́tò lọ báyìí náà.
So ẹ̀gbọ́n ẹni yẹn kọ́ ṣan bí àwọn lọ́sàn kínní yìí?
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Wọ́n láwọn ń bọ̀. Láwọn máa join wa.
Ok, so now màá fẹ́ kẹ́ ẹ gbọ́ ibi tí arákùnrin yìí ó ti ń dúpẹ́ lọ́wọ́ obìnrin yìí nígbà tó yá lówó yẹn. Owó yẹn, fọ́níṣọ̀ ni arákùnrin yẹn, fọ́níṣọ̀ ni arákùnrin yìí. Ní ìgbà tó nídìí owó yẹn, ó fẹ́ fi parí iṣẹ́, so ó ní 300,000. Arábìnrin yìí ò ní owó yẹn bọ̀ mí gbé pé ó wò wípé bí olólùfẹ́ òun ni, ẹnu ẹ̀ dẹ̀ ń dùn, ẹnu ẹ̀ ń dùn, ó ń pọ́n gbogbo ẹ̀ lá, ó ń ṣe gbogbo ẹ̀ pé ẹ̀ òun ò ní dá, òun ò ní ṣe gbá, toró ti gbowó lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ appreciate arábìnrin yìí bó ṣe yá ní owó yìí ọ̀ǹtìgbà tó rí wípé òun ò ní fẹ́ ló lé arábìnrin yìí dànù. Ǹjẹ́ owó tí mo yá fún ẹ lọ́wọ́ ọ̀rẹ́ òun, bá mi mú un. Ó fẹ́ ní dèní fọ̀lá dọ́là fọ̀lá dọ́túnla, ó wá block arábìnrin yìí. Kárábìnrin tó dé ọ̀dọ̀ ẹni tí wọ́n wá báyìí tó fi dọ́dọ̀ mi, in fact, ó ti rò ó sọ́tún, ó ti rò ó sósìn. Mi ì mọ̀ bóyá ẹ̀gbọ́n yẹn ni ẹ̀dá ò mọ̀ gbàbí, bóyá wọn ni ṣáwọn ni Sister Aisha.
Yes, àwọn ni ó yẹ gbé wọn.
Ok, àwọn nìyẹn. So thank you, ọmọ àwọlé ń sìn.
Ẹ kú gbogbo kó lè dá.
Yes sir.
Àwọn ni.
Yeah. Ẹ sà, ẹ kúrò lẹ́ sà o.
Yes sir.
Ẹ kú iṣẹ́ sà.
Yes sir.
Ẹ̀gbọ́n wọn nìyí, ẹ̀gbọ́n wọn ti dé o.
Ẹ so Reason tí, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ̀gbọ́n sister.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Reason tí mo fi put more interest because ẹni tí ẹni ló ń jìbìtì gan ti fẹ́ everything bá, because wọ́n ti ń jíṣẹ́ fún pé kó má sin owó yẹn mọ́, pé because ẹni máa ṣe ń jà bá kankan, because àwọn tó ń pera wọn ní wòlíì ni. But èmi wá nírọ́ pé I will try and go further because yàtọ̀ sóhun, àmọ́ ìtẹ́ni ẹni tí ẹni yìí máa lò ní jìbìtì bẹ́ẹ̀ yẹn.
Tóun bá tẹ̀ ní mind láti wò pé kóun let go, ẹlòmíì ó lè para ẹ̀, ẹlòmíì ó lè má get ara ẹ̀ mọ́, because tó bá ṣe pé bí ọmọ ẹni tó lò ní jìbìtì yìí jẹ́ ẹni tó yẹ pé ó get ara ẹ̀ at the long run, ó fẹ́ gbà jù bẹ́ẹ̀ lọ. So definitely ẹni yìí á ti máa ṣe kíní, á ti gbà tó mílíọ̀nù lọ́wọ́ àwọn ẹlòmíì. So tábà dẹ̀ treat nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn lọ ni, because I don't know why. Kò sí nǹkan tó bá dín ni pé ní tèmi máa ń rò ní pé Ọlọ́run ò sọ pé ọkùnrin nìkan ni kó náwó dá, ó lè bàṣírí obìnrin nígbà míì ju ọkùnrin lọ. So tí obìnrin yẹn bá wá wò pé torí pé òun nífẹ̀ẹ́, kóun ṣèrànlọ́wọ́ fún ẹ, fine. Relationship ó lè máa, Ọlọ́run ló mọ ibi tó máa end sí. Ẹ lè bẹ̀rẹ̀ kó má jẹ́ pé bí Ọlọ́run kọ yín pọ̀ pé máa fẹ́ra yín, ṣùgbọ́n ẹ lè ṣe nǹkan rere fúnra yín bọ̀. Kò ń ṣe pé bí a kò wá ṣe ń ṣe ẹ̀tàn, kò tó wá ṣe pé ẹni tó wá yáwó lọ́wọ́ rẹ̀, òun ló ń dá gbèsè yẹn san báyìí, ó wá block ẹ̀. Èmi gan ti ń pè, kò gbé call mi, bí ó ń lo Truecaller ni. Anybody tó bá ti bá ló ti gbọ́ pé látọ̀dọ̀ ẹni yẹn báyìí, ó máa block ẹ̀ ni.
Ó block èmi náà lónìí ni.
Ó wá change orúkọ. So it's possible gan, definitely gan, bí àbí òun náà ń gbé ní ìjókòó ìjọ tẹ́ni wá bá ẹ, ó sóúnjẹ wá, òun gan ló tún ṣe gbogbo ẹ̀, ó lo bí tó bẹ̀rẹ̀ sí ń pariwo ní oríran sí i, so kò lè padà jọ́ kejì ẹni ẹ láti sanwó hotel fún another 2 days pé kó máa lọ, ó ní ìdádúrà kan kan bẹ́ẹ̀ yẹn. Ó bẹ̀rẹ̀ sí ń ṣe pé oríran, ó ṣe gbogbo ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Later on lóru ló jí pé ẹ nǹkan kan tí ń bother ẹ, pé wọ́n fún ẹ níṣẹ́ furniture tó worth 3 million, so pé o dẹ̀ fẹ́ nídòwó láti execute iṣẹ́ yẹn, nǹkan kan bẹ́ẹ̀, pé kìnìyẹn dẹ̀ wò ó pé ah, ẹ̀ ń tẹ́ tọ́wọ́n jọ wà, owó pọ̀ lọ́wọ́ òun díẹ̀, but má worry, ọ̀rẹ́ òun tọ́wọ́n jọ wà, òun á bá sọ̀rọ̀ láti yá ẹ lówó yìí. Ìyẹn dẹ̀ bá yẹn, wọ́n dẹ̀ send owó yẹn sí ẹ. That was December. Ó dẹ̀ ní in 2-3 weeks ìpè wà sanwó yẹn padà. After some days, ẹni ìfiẹ́lẹ̀, o kò tún mú story wá ni pé ẹni yẹn, wọ́n ti wá wo iṣẹ́ tó ti bá ṣe, ìpè wọ́n ní iṣẹ́ yẹn kọ́ ló wọ́n fẹ́, ìpè nǹkan míì. O tún bẹ̀rẹ̀ sí send oríṣiríṣi design ló máa tún ní ìdówó mi. Ìyẹn kọ́ ya rẹ̀ brain ni pé ah, ṣé o máa fún ẹ lówó ṣe bí yẹn ṣe ká ní pé ìyẹn ò yá rẹ bí àbí bí Ọlọ́run ló kọ́ lò yẹn pé torí bí inú mímọ́ tí yẹn ní lọ, bí Ọlọ́run fi kó sí inú pé kó ṣọ́ra, ìyẹn ò bá kàn máa sanwó lọ ni. Gbàtó dẹ̀ wá rí i pé ìyẹn ò ṣe kíní bá ọkọ̀ block ẹ̀ ni, block ọ̀rẹ́ ẹ̀, block everybody, ó change orúkọ ẹ̀, orúkọ tó ń lò fẹ́ràn mi kíní kan, so change bí ó ti lọ change ẹ̀ lórí Facebook, so yẹn ò lè contact ẹ̀ mọ́. So mo fi wò pé irú nǹkan báyìí kò yẹ kó máa lọ láwùjọ, because ẹni iye téèyàn bá tètè wá ọ̀nà láti block ìwà tó ń wù yìí, ó máa pa àwọn èèyàn lára ni. So that is why tá a fi gbọ́rọ̀ yẹn lọ fún ìwà tó dẹ̀ náà máa ràn wá lọ́wọ́.
So now Ẹ jẹ́ kí n play, ẹ má bínú, ẹ ṣáà dúró lórí kínní.
That's it.
Ẹ jẹ́ kí n play ohun tí ẹ brother wa yìí tí wọ́n fi ṣọwọ́ sí obìnrin yẹn nígbà tí nǹkan ṣì ń dùn, tí ó yá wọn ní owó yẹn. Arábìnrin tó yá wọn ní owó tí wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, gbogbo yín náà lè máa fi ti gbọ́ nísìn, because nígbà tí wọ́n tẹ̀ tí máa sọ ń sìn tó sọ wípé àwọn tó ń sọ pé àwọn ní òjíṣẹ́ Ọlọ́run ni, àwọn tó bá ń sọ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run, tó bá ń jẹ́ pé irú eléyìí ló ń ṣe, ẹ jẹ́ ká wá ọwọ́ ẹ̀rí lẹ̀, because èmi fẹ́ràn àwọn òjíṣẹ́ Ọlọ́run púpọ̀. Nígbà tẹ́ fi ọ̀rọ̀ business wọlé, tẹ́ fi ń gba owó lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ wò wípé ok, ẹ̀yin obìnrin mi ì mọ̀ bí ẹ lè mọ ojú wọn, torí èmi ti contact wọn, ó bá mi sọ̀rọ̀, ó ṣe hello, good afternoon, mo ṣe good afternoon sí wọn. Ṣùgbọ́n lọ́wọ́ kan tí mo sọ fún wọn pé láti ọ̀dọ̀ arábìnrin Lọ́lá ni mo ti wá, wípé látòrí Facebook dẹ̀ ni mí, blogger ni mí, ó ṣàmì sí blocking ni. Ìyẹn kọ́ la fẹ́ sọ, bí ó ṣe wípé nǹkan tó wà nínú wọn tó sọ wípé wọ́n ń ṣe, torí nígbà tí wọ́n kọ́kọ́ wá bá mi, tó ń bá mi sọ̀rọ̀ wọn, mo ní kí wọ́n lọ gba evidence wá, evidence bí arábìnrin yìí bó ṣe fún wọn lówó nínú àkáǹtì.
Evidence bí wọ́n ṣe lè sọ wípé bóyá wọ́n jọ ní àjọṣepọ̀, because àkàn ẹlòmíì kan lè jáde kó wá fẹ́ sọ pé òun fẹ́ blackmail èèyàn. So tẹ́mi ò bá ti rí evidence, sister yẹn dẹ̀ lọ, ọ̀hún ẹ̀gbọ́n wọn yìí náà ni mo ti pé ọjọ́ máa wá tí n bá máa ṣe live ni o, ọdẹ ni ọdẹ promise. So now ẹ jẹ́ ká gbọ́.
Thank you very very much. Bámi dúpẹ́ lọ́wọ́ láàmì o, kò ní gbọ́mọ sí o, kò ní rí kò rí mi rí, ó ṣàánú fún mi. Ẹni tí òróhùn náà rí á ṣàánú fún. Ìmọ́lẹ̀ àtàn, ògo Ọlọ́run á farahàn. I really want to say thank you, thank you, but I've not seen the alert. Receipt ẹnìkan ni mo ṣe rí. Thank you very very much. And in short, I will proceed with the immediate effect. Ṣùgbọ́n thank you. I'll get back to you.
Ta ló ń jẹ́ ẹ brother? Ta ló ń jẹ́ Ọmọ́wùnmí yẹn?
So, ọ̀rọ̀ yẹn kùn mí gan, mo kàn ṣáà.
Láwùmí ọ̀dà ẹni tó yá ọ̀rẹ́ Lọlá nìyẹn tí ó yá olówó.
Inú àdùn. You never regret this.
Ṣàwọn pé Lọlá yẹn ló bá yáwó yẹn lọ́wọ́ Láwùmí, yes, Láwùmí ló yá wọn lówó.
Kò ní dàrú fún ọ. Ó máa rọrùn fún orúkọ Jésù. Thank you so much. Thank you. Thank you for yesterday. Ṣé gan mo dúpẹ́. Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Ǹjẹ́ o múnú mi dùn gan-an? Inú mi ní òdùn. Kò yẹ kí n yáwó o. Honestly speaking, kò yẹ kí n go broke. But owó tí mo fi ń ṣiṣẹ́ yẹn, gbogbo ẹ̀ mo lọ fi sanwó lẹ̀ advance yẹn, wọ́n pè ní 8 million, ó kù ₦5 million. So tí n bá parí ẹ̀hún contract tí mo ń ṣe yìí, tí n bá parí ẹ̀, máa san owó yẹn. Àti ẹ̀ fi gbalé furnish ilé.
Tó máa rà èní Thursday, ọ̀la Friday, weekend nìyẹn, à lọ bí iṣẹ́ lọ́la. Kí ló ń ṣe? Kí ló ń ṣe àwọn wèrè gan báyìí náà? Ah ooo, ó lè da orí mi ó. Ó yẹ kí n ṣépè fún, ó yẹ kí n ṣépè fún gidi gan ni.
Ẹ fi sùúrù ṣe.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
So ẹ má bínú jàre. Adé ń dẹ́kun ẹ, dẹ́kun ẹ, dẹ́kun ẹ, kò dẹ. Kí ló ń ṣe àwọn people yìí? Kó lọ bá wa jagun jàre. Ẹ má bínú. So ẹ jẹ́ ká máa gbọ́ arákùnrin yìí lọ.
Thank you very very much. Bá mi dúpẹ́ lọ́wọ́ láàmì o, kò ní gbọ́mọ sí o, kò ní rí kò rí mi rí, ó ṣàánú fún mi. Ẹni tí òróhùn náà rí á ṣàánú fún. Ìmọ́lẹ̀ àtàn, ògo Ọlọ́run á farahàn. I really want to say thank you, thank you, but I've not seen the alert. Receipt ẹnìkan ni mo ṣe rí. Thank you very very much. And in short, I will proceed with the immediate effect. Ṣùgbọ́n thank you. I'll get back to you. Sorry o, mo ti sùn o. Ọ̀run yẹn kùn mí gan, mo kàn ṣáà lie down. Thank you. Ṣé gan ìyàwó mi.
Ẹ máa gbọ́ o, ẹ ṣáà ń gbọ́.
You will not regret this o. Ah, ó jẹ́ kó rọrùn fún mi, kò ní bàjẹ́ fún ọ, kò ní dàrú fún ọ, ó máa rọrùn lórúkọ Jésù. Thank you so much. Thank you. Because I don't know how much I have loved you. Love you so much. Ah, bàbá, nǹkan tó ń ṣe fún mi lánàá yẹn, mi ò lè ever betray ẹ láyé.
Mi lè ever betray ẹ láyé.
Ní ayé àti ọ̀run. I told my mom, she said, "What? What? Kò tiẹ̀ tí ì rí mi rí, kò tí ì bá mi sọ̀rọ̀, ó ṣàdúró orin yẹn fún ẹ." Ah, mo ti fọwọ́ sí, mo fọwọ́ sí. In short, she was just wondering pé what? Ah, pé ìyàwó bí ìyá lélẹ́yìí.
Yes, that's what she was just praying for you. I'm telling you, she's just praying for you. Ah, mi ò ní lójú tì ẹ́ o. Wá dé ìrọ̀lẹ́, àwọn tó ní iṣẹ́ náà máa wo iṣẹ́ wọn. So they'll come and look at their job and they are working on it. Thank you very, very much. Ṣé gan, ṣé gan, mo dúpẹ́.
Ẹ̀ ń gbọ́.
My baby, how are you? How was your day?
Ògo.
Ṣàlàáfíà ni. Ó yẹ pé mi àti ẹjọ́ kọrin rí pé ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé níbi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you very much.
Wàhálà, ó yẹ kí n gbé Ògo wọlé torí educative show là ń ṣe níwọ̀lẹ́ yìí.
But I have a very big
Ó yẹ kí n gbé brother mi wọlé.
contract The man came today. He came himself to my shop and ó lè rubbish gbogbo iṣẹ́ tí mo ṣe. Ó ní kò ń ṣe nǹkan tó ń fẹ́ nìyẹn. Mo ní nǹkan tó ń send sí mi nìyẹn. And mind you, you only pay 500,000. I use this. I went and borrowed money.
Ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má wọlé.
Ní wọ́n àwọn tí mo kó bẹ́ẹ̀dì wá fún, owó mi ni mo fi ṣe. Wọ́n dẹ̀ sanwó fún mi. So and ìgbà tí mo install ẹ̀ ni wọ́n sanwó. I said there's no problem. So what did you want? Oh, I said I want design to send to me. I'll send the design to you. Wọ́n sọ fún mi pé èmi ò lè sá, èmi ò lè ṣe design ní 200, 300. This design you are sending to me, I'll collect 400. Only even if you are going to collect 500, just give me this design. Ó tún wà lóhùn tí bẹ̀rẹ̀ kó wú ju bó ṣe pẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ. Ó tún ní 3 inches nìyẹn. I'm not gonna lie to you. Látàárọ̀ báyìí, inú mi dùn kí n má sọ nǹkan mi. I'm just curious. And he told me he gave me 2 weeks. From today, he gave me 2 weeks. Honest, this weekend. I was confused. I didn't want to tell you because I knew you had BP. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí mo ní láti sọ fún ọ náà ni. It's possible I come to your place tomorrow. Because mo ṣe wà yìí mi get ara mi. I get myself. Àtẹ̀ṣiṣẹ́ tó pọ̀ gan. Àṣìṣe tó pọ̀ gan. I get myself. But all design sọ fún òun fẹ́ yẹn. Màá sọ fún ẹ, but don't tell her, don't tell anybody. I'm not discussing with this with you. Mo kàn sọ fún ẹ because you know I love you so much. I can't hide anything for you. Kò ń ṣe nǹkan tí mo lè parọ́ fún. I'm feeling pain right now, but I'll feel relief. I'll feel relieved.
Ẹ̀yin èèyàn, bóyá ẹ mọ nǹkan tí máàlù yìí ń lò. Arábìnrin yìí, brother mi Ògo, mo kí yín. Ògo, ògo tuntun, mo kí yín, brother mi. Now, ẹnì yìí, wọ́n ní pásítọ̀ ni, but arábìnrin yìí ò, òun ò kákún wípé ah, ṣebéyàn náà lòún fẹ́ òun òjíṣẹ́ Ọlọ́run. Nínú ẹ̀ ló sọ pé ló introduce wípé iṣẹ́ tóun ń ṣe, furniture lòun ń ṣe. Ó ń ṣe iṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ ń ṣe furniture. So bí mo ṣe ń ṣe furniture nsìn, kí n wá gba iṣẹ́ kankan fẹ́ fún mi pé ah, wá o, tó bá parí iṣẹ́ la máa fún ẹ balance o, ìlàjì owó lélẹ́yìí o, bọ̀ kò lè parí iṣẹ́ yẹn. Mo dẹ̀ ní girlfriend tó lè bá mi sáré síbòmíì, kò ní lọ́wọ́ ṣùgbọ́n lè bá mi sáré síbòmíì. Ó dẹ̀ promise ẹ̀ wípé ó máa fẹ́ ẹ. Mọ̀ pé àwọn obìnrin, mi ò sorry to say o, ẹ mọ̀ pé tó bá kọ ní pé tí wọ́n bá rí true love tẹni tó like, wọ́n máa ń gọ̀ sí wa lọ́wọ́ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tó máa ń lọ weak sí jù, ọ̀dọ̀ wọn àáfà, àwọn pásítọ̀ yìí ni. Now, ó sọ wípé kó bẹ́ẹ̀ yá, kó yá ẹ ní 300,000. Ìyẹn ò ní owó yẹn lọ́wọ́, ṣùgbọ́n ó yá lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ kó o lè fi parí iṣẹ́ yẹn. At least ọkàn ẹ̀ á balẹ̀, ọkàn tòun náà á balẹ̀, because ẹni téèyàn ń fẹ́ tí ọkàn ẹ̀ ò bá balẹ̀, ìwọ náà ò lè rojú rẹ̀. Ó yá ẹ lówó yẹn tán, iṣẹ́ ń lọ kó ìwọ iṣẹ́ tí mò ń ṣe ni o, iṣẹ́ tí ọ̀gbẹ́ni yìí tó fẹ́ máa parọ́ fún yìí, iṣẹ́ tí mò ń ṣe, kéèyàn fún mi fọ́tò iṣẹ́ tí mo fẹ́ ṣe, kí n wá kó wá kí iṣẹ́ wá parí tán, kí n wá máa sọ fún kó wá kí n wá máa tó wá fúnyàn ní excuse wípé ẹ wọ́n ní iṣẹ́ yẹn ò dàbí nǹkan tó wọ́n fẹ́. Yes, complain máa ń wà lórí àwọn iṣẹ́ mi, but ohun tó fi wọ̀n mí, tó send, ohun tó send sárábìnrin yẹn, àwọn bẹ́ẹ̀dì tó send sí mi, kò ń ṣe nǹkan tó máa jẹ́ wípé nǹkan tó máa kọ̀ sí lọ́wọ́ láíláí. Bí ó ṣe wípé kinní yẹn ó tì, Tóun fi bá wọlé sọ́dọ̀ ọ̀dọ̀ arábìnrin yìí nìyẹn. Orientation tó fi wọlé sọ́dọ̀ obìnrin yìí kówó lè jáde nìyẹn. So now, ó wá òun ló lè ṣe gbọ́ tó sọ wípé bẹ́ẹ̀dì yẹn o, gbà tóun parí ẹ̀ tán o, ẹni tó ní o kò gba iṣẹ́ yẹn ní ọwọ́ òun o, ní pé wọ́n sọ wípé bọ́ ṣe ní kọ́ ṣe ṣe kọ́ lọ́ ṣe ṣe. So òun ni ó tún wá dàbí pé ó tún fi ń béèrè àwọn owó míì lọ́wọ́ arábìnrin yẹn. So ó dàbí pé arábìnrin yẹn ò wá fún mọ́, because ibi tó ti yá gan kò tí ì dá yẹn padà. Ibi tó ti yá kò ì dá yẹn padà. Ibi tárábìnrin yìí, ibi tó ti jẹ́ tán lọ́dọ̀ ẹ̀ nìyẹn o. Gbogbo ilẹ̀ gbọ́n bí tó ti ń promise ẹ̀ wípé òun ò ní dà á láéláé. Odindi pastor, ìránṣẹ́ Ọlọ́run, odindi pastor, ìránṣẹ́ Ọlọ́run. Fẹ́ràn mi ni wọ́n ń jẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n tàbí tẹ́ ẹ bá lọ ṣalábàpàdé wọn, tó bá kàn sọ tó bá ń fi ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ̀ yín, tí wọ́n bá ń ṣe kíni, tí wọ́n bá ń fi ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ̀ yín. Ẹ brother Moríire, mo kí yín, ẹ kúrọ̀lẹ́. Tí wọ́n tẹ́ ẹ wojú wọn, èmi gan tí mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lónìí, gbogbo ẹ rí pé ẹ̀gbọ́n ẹni tí wọ́n befriend ọ̀hún ló wà lórí orí ọ̀dọ̀ wa yìí. Wọ́n ti ọ̀hún náà ti pè wọ́n, ó ń block wọn ni. Nǹkan yẹn ó dẹ̀ practice ẹ̀ lójú tèmi náà lónìí. And ọ̀nà ó ti ń threaten arábìnrin yìí, ó ti ń threaten ẹ̀, maybe bí àtòrí wọn jẹ́ spiritual kínní ẹ̀ or kínní ẹ̀ pastor or something. Ìwọ tó o bá ti jẹ́ pé má fẹnu kẹ́nu má kàn yẹn, má gbààyàn nígboro torí wọ́n á fẹnu kàn yẹn. Tó bá ti jẹ́ pé kẹ́nu má kàn yẹn, má ṣe nǹkan tó yẹ pé wọn ò ní sọ nígboro. Tó o bá ti fẹ́ kẹ́nu kàn yẹn, ẹ wo bí wọ́n ṣe ń jọ̀lọ̀. Ẹ mọ iye obìnrin tó ti máa há sí wọn lọ́wọ́ tó jẹ́ pé under in silent. Hello, kò ń ṣe wípé ìwọ ló yẹ kó o ṣe fóbìnrin yẹn, obìnrin yẹn ló ń ṣe fún yín, òjíṣẹ́ Ọlọ́run for that matter. Òun ló jẹ́ kí n gbé brọ́dà mi yìí wá, torí tá a bá ń ṣe ságà, mi ì tiẹ̀ ní sọ pé bí mo fẹ́ rìn bèbè rárá. Ló jẹ́ kí n gbé ọ̀nkù mi wọlé, ògo tuntun, torí wípé kí ni èèyàn Ọlọ́run ràn lọ́wọ́ náà. Ọlọ́run lèèyàn, Ọlọ́run nìkan ló mèèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run ni wọ́n. Mo fẹ́ kọ́ bá a dá sí i, kọ́ bá a ganu díẹ̀ sí i. Ǹjẹ́ ṣó tọ̀nà lẹ́ni tó gbowó lọ́wọ́ ẹ̀, tó purọ́ n kò máa fẹ́ bá bí ò bá tiẹ̀ fẹ́ òṣà, bó ò bá lè gbèmí owó tó bẹ́ẹ̀ yá ṣe bí wàá dá padà. Message ibi tí arábìnrin yẹn ti fún mi message, tó yẹ ó ti fún message wípé fẹ́ràn mi, mo bẹ́ẹ̀ yá owó, ò dá padà, ó block mi. Ó change, ó block arábìnrin yẹn ní orí Facebook, ó change orúkọ ẹ̀. Bóyá gẹ̀yẹn fẹ́ lè ṣí account mi tí fake profile ló fi block ẹ̀. Ẹ̀ dàgbà pé tí ó bá yẹ pé fóònù yẹn ló ṣì wà lọ́wọ́ ẹ̀, kó máa fi ṣí fake profile mi pé láti rí, kò ní rí. And also lórí WhatsApp, arábìnrin yìí ò rí nọ́mbà míì tó tún ń lò. Òun ni wọ́n wá ọ̀nà tí wọ́n fi get ẹ̀ fún mi, tí mo fi contact ẹ̀ lónìí. Ọwọ́ kan tó dẹ̀ ti gbọ́ pé mo dárúkọ Lọ́lá, ó block mi bẹ́ẹ̀ ni. So over to you, Ògo. Ẹ má bínú, brother mi, ní pé mo gbé yín dìde.
Ó dà ń pé wọ́n ní kẹ́ fún wọn ní some minutes.
Okay, time Some minutes, okay, or busy.
The another thing tí mo tún rántí, ó lọ sílé lady yẹn ní Kòròdú. Òun náà ń gbé jòkó, ẹ wo distance jòkó sí Ìkòròdú, ó wá lọ sílé ẹ̀, ó jẹ́ kó wà wí ẹ̀, ó kọ̀ dé Ìkòròdú bẹ̀, ó dẹ̀ pé ó wà round kọ̀ọ̀kan yẹn dẹ̀ tó fún ẹ lọ́dẹ̀s pé ìgbà tí yẹn máa dẹ̀ rí tó máa délé ẹ̀, ìyẹn ló kọ̀ délé pẹ̀lú sutana, that's white garment. Òun wá rí i pé, ah, ìyẹn ò dẹ̀ like ìdọ̀tí. Ìyẹn á wò pé, ah, wọ́n á sọ pé báwo, kí ló ṣe é tí wọ́n á ní òun wá ṣiṣẹ́ fún yàn Kòròdú ni. Mo rí i pé aṣọ yẹn pọ́n somehow. Òun wá ń pé kòun ṣọ́ra pẹ̀lú bọ̀bọ̀ yìí. Ó wá ní kòun wọlé. Ìyá wa nírọ́ pé kóun sọ̀rọ̀ wọ̀ pé àlejò wà nílé nǹkan kan. So ibi tọ́jà ti ń sọ̀rọ̀ wá ní òkè òun fẹ́ máa lọ. Yá ní òkè ó dàbọ̀ nǹkan kan wá ní ẹ̀ ṣó ní fún mi lówó mọ́tò ni.
Ìyẹn this particular èèyàn ẹni yìí náà.
Ọlọ́wọ́ bá láàánú pé ṣó lè fún mi lówó mọ́tò ni.
Ó níbẹ̀ yẹn lára tí wọ́n á sọ fún òun pé, ah, ṣé ìwọ tó ní wá ṣiṣẹ́ ní Kòròdú, àwọn tó wá ṣiṣẹ́ fún ẹ lówó mọ́tò ni, àbí èbí bí iṣẹ́ ló wá ṣe nǹkan kan?
Tó gbowó.
Ó ní gbogbo àwọn kinní ẹ̀ gan ló ti ń kóun ṣọ́ra fẹ́ ni yìí o, lóun ṣọ́ra fún un lọ́nà gbogbo ẹ̀mí ṣáà ti ń sọ fún un pé lẹ́yìn ìgbà yẹn báyìí tóun ti rí yẹn báyìí, tóun dẹ̀ sọ pé alpha, tóun béèrè kinní báyìí, ó block òun bẹ́ẹ̀. Obìnrin àti ìgbà ló ti bẹ̀rẹ̀ sí ń block òun. So nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa, honestly, because tá a bá ń wà online gbà mí, tá a bá ń sọ̀rọ̀ mostly gbà mí, tí àwọn obìnrin bá ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara, a máa ń try láti caution wọn pé kọ́ let go the past, they should be at least pé kọ́ lè jẹ́ ìyàwó gidi àbóbìnrin gidi nílé. But ẹlòmíì ti wà traumatized, jẹ́ pé àwọn nǹkan tó ti go through, tó bá rí ẹlòmíì bá dàbẹ̀ pé nǹkan tóun rí yẹn, inú ẹni tóun ti fi sílẹ̀ yẹn, ìkọ̀ọ̀kan náà ni. Ṣẹ̀dá ń pàwọ̀ ọkùnrin, mind ta ní yàtọ̀ sóbìnrin. Tí a bá ń go through nǹkan, ọkùnrin lè tètè lo mind kó let go, but obìnrin gbà mí kò easy fún wọn.
Ogún ànábì, mo kí yín sísà mi.
Torí Ọlọ́run dá wa ní ẹ̀yẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So kíní yẹn affect ẹ̀ gan, ẹ̀rù tẹ̀ wá ń bà torí wọ́n sì jíṣẹ́ fún of recent pé ó mọ lọ́wọ́ bọ̀bọ́ yìí fẹ́ràn mi yìí o, pé because èrò burúkú ló ń rò sí kọ̀ọ̀kan bẹ́ẹ̀. So dẹ́n tó jíṣẹ́ fún un gan, wọ́n ti sọ̀rọ̀ for sometimes, wọ́n ti pẹ́ pé òun rí miss call ẹni yẹn, òun bí sí òun wá ní òun máa òun tó wá rí miss call ẹni yẹn jọ́ kejì, òun láti get contact gbá. Ó ti pẹ́ tóun ti gbẹ́ yẹn wá sọ pé ah, pé ta ni ó yáwó lọ́wọ́ ẹ̀ tí òun try pé kó ṣọ́ra o, pé tó bá lè fowó yẹn lẹ̀ kó òun tiẹ̀ ń bẹ̀rù náà pé mo ní kó má worry, pé èmi máa go further. It's not because of only you, but because of other people ẹni máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ fún.
Àwọn tó máa àwọn tó máa tún há sí
Ẹ̀hẹ́n. So tí ta bá ń wí ká máa gbójú fún àwọn nǹkan báyìí, àwa gan ò help ara wa, because talent tó máa kàn lọ́la tá a mọ̀.
Thank you, brother mi.
Talent tó máa kàn ní ọ̀la tí a mọ̀. So tá a bá tó wá fẹ́ kó máa pa wá lára lọ, Láti gbégbèsè.
Aṣíwájú, mo kí yín sà. Bẹ́ẹ̀ ni.
Tó ni mo ṣe gbégbèsè.
Thank you. Sister Aisha.
Mo ti dé padà.
Ok, ó yá, ó yá, ó yẹ sọ̀rọ̀ sà, ẹ sọ̀rọ̀ sà, ògo.
Ẹ ká sọ̀rọ̀.
Mo kí gbogbo àwa tá wà lórí platform.
You are welcome, sir.
Ẹ kú ètò lẹ́gbàá. Brother, you are doing well.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Welcome.
Ẹ kúrọ̀lẹ́.
Yeah, sir. So I just joined the program like a couple of minutes ago, like maybe 3 minutes before you asked me to say something. I was just listening to the story. Bóyá kí lẹ́gbàá bá mi sọ story yẹn briefly, so màá lè ẹ mọ̀, èèyàn kì í délùú kéèyàn kàn sáré máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ mọ bí nǹkan tó ṣẹlẹ̀, like briefly.
Ok, ẹnu onípọ̀n náà láti máa gbọ́. Ẹ brother mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé yẹn kó tún gbọ́, because ó dà pé wọ́n bí sí tẹ́lẹ̀.
Ẹ má bínú.
Ẹ má bínú sà.
Ẹ má bínú.
No problem. Máàlù tí wọ́n gbé picture yìí sí ojú afẹ́fẹ́ yìí, ó ń jẹ́ èmi ò ní èmi ò ó ní òun prophet, but èmi máa sọ pé Mr.
Yes, sir.
Fẹ́mi, because tó bá jẹ́ téèyàn bá ní òun prophet, kó má máa borúkọ wọn prophet jẹ́. So ó ní òun Mr. Fẹ́, òun jẹ́ Mr. Fẹ́mi. So ó get to meet sister mi Lọ́lá. So wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lóyún online títí títí títí. Ìyẹn tẹ̀ kọ́kọ́ fẹ́ fún ní attention, but later on ọ̀rẹ́ ẹ̀ ló jẹ́ pé máa wò pé ẹni tí ẹni yìí náà look bad, just give him a try. So to cut the story short, wọ́n ṣàbẹ̀rẹ̀ relationship, wọ́n ti máa ń sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. So lady yẹn á sọ pé kóun try, kóun tiẹ̀ lọ, kóun lọ wò ó, tún sí oúnjẹ dání láti Kòròdú, ó ṣe gbogbo ẹ̀, ó lọ sí ìjókòó níbi tí òǹgbà tó máa dé ibi tó ń gbé wọ́n láti lọ lọ́ọ̀jì ni. So because bọ̀bọ́ yìí náà ń gbé lọ́dọ̀ màmá òun, so lady yẹn dẹ́ fi pé well, káwọn ní privacy, ẹni táwọn tìjọ máa ń sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Abroad? Sorry, sir.
Ṣe ìlú?
No, ó wà Nàìjíríà bí láti Kòròdú.
Nàìjíríà náà jọ.
Ìjókòó ní bọ̀bọ́ yìí ń gbé yẹ̀yẹ̀. So ìgbà tó ń ṣàmà àbòyẹ́ ti di fíìpù máa lọ́jọ́ kan, ó padà lọ́jọ́ 2 ìgbà tí eléyìí sí ń fún story tó náà ń ríran sí ìyẹn lè bí pé àṣẹ wòlíì wẹ́ kóhun. So to cut the story short, ìgbà tó ṣàjọ wà ló bá jí ní òru pé òun ní nǹkan kan tó ń bọ̀ dà òun, because ó sọ fún pé fọ́nìfọ́ lòun, pé òun gbaṣẹ́ lọ́wọ́ customer òun kan, iṣẹ́ yẹn ó dẹ̀ worth more than 3 million, but òun ti rówó díẹ̀, so òun need owó láti fi execute iṣẹ́ yẹn kóun lè deliver ẹ̀, because tóun bá deliver ẹ̀, òun rí pé iṣẹ́ yẹn máa bẹ̀rẹ̀ sí ń grow kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ah, ìyẹn bá ní òkè, kí ló wá need? Ó ní tóun bá tẹ̀lé 300,000 pé òun á lè fi parí iṣẹ́ yẹn. Ìyẹn ní 300,000, bóun lè ṣe wá, owó pọ̀ lọ́wọ́ òun, pé owó pọ̀ lọ́wọ́ òun. Ó lóun ti rí owó díẹ̀ last látọ̀dọ̀ òun, pé bọ̀ tóun bá rí 300,000 mọ́, ṣe understand, pé òun á lè fi parí iṣẹ́ yẹn. So ìyẹn bá pe ọ̀rẹ́ ẹ̀ pé, "Ah, bọ̀bọ́ òun tóun lọ báyìí, ó need assistant o, kankan bẹ́ẹ̀, pé help ló lè ṣe, but this moment, pé kankan bẹ́ẹ̀." Ẹsẹ̀kẹsẹ̀ ọ̀rẹ́ ẹ̀ bá wò pé, ah, ọ̀rẹ́ òun tímọ́tímọ́, bí ẹ ṣáà ṣe send the 300,000. That was December last year, and the promise he gave to her is that between 2-3 weeks wọ́n á ti parí iṣẹ́ yẹn, wọ́n á dẹ̀ dáwó yẹn padà, because ìyẹn dẹ̀ ti wò pé December, ah, tó bá tẹ̀ ṣiṣẹ́ arówó ọdún á ṣẹ́ mọ̀ nǹkan kan bẹ́ẹ̀. So lẹ́yìn tí yẹn kúrò lọ́dọ̀ ẹ̀, bóyá tún mú story mi wá nìyẹn, pé kọ́ máa wò ó pé ó kọ́kọ́ kọrin kó yẹ tó wá ní ẹ òbí ó kọ́kọ́ kọrin kọ́ máa dúpẹ́ kìíní kan, létà tó wá ní à pé ó ga o, pé iṣẹ́ tóun ṣe, gbà tí customer yẹn máa rí, ó ní nǹkan tóun fẹ́ kọ́ leléyìí, nǹkan tóun fẹ́ ọ̀tọ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé ah, pé but kó má sọ fún ọ̀rẹ́ o pé òun bá sọ̀pọ̀ báyìí o. Ṣe àmọ́ ń try láti pé bí a tó bá lọ rojọ́ yẹn fún ọ̀rẹ́ ẹ̀, bí àyẹn lè máa discourage ẹ̀. Ṣe àwọn sáré fi sọ pé kó má sọ fún ọ̀rẹ́ o pé òun bá báyìí, pé òun kàn sọ nítorí òun nífẹ̀ẹ́ òun láti gbó nǹkan tó bá ń ṣẹlẹ̀ láti hàn sí. Ṣe mọ̀, ìyá bẹ̀rẹ̀ sí ń rò pé, ah, ìyẹn ṣáà ní for now owó pọ̀ lọ́wọ́ òun, nǹkan kan bẹ́ẹ̀ bọ̀. Nǹkan tó sọ ni pé tó bá parí iṣẹ́ yìí, báyìí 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 ni. So lẹ́yìn ìgbà yẹn ló tún lọ sí báyẹn ní Kòròdú, ló wọ sùtánà lọ, onóhùn wá ṣiṣẹ́ ń Kòròdú, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ṣáà lọ sọ́dọ̀ yẹn, ìyẹn ní Ọlọ́run bí ẹ̀yìn pọ́lọ́run bá òun sọ̀rọ̀ pé kóun má jẹ́ kó wọnú ilé, because ìgbà tó ṣáà lọ sọ́dọ̀ wọn náà, kò jẹ́ kóun ó ní òun màmá òun, at least èèyàn tó bá tẹ̀ ní pé màmá ẹ̀, because ẹ bá gbọ́ nu voice note yẹn, bọ̀bọ́ yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé òun ti sọ̀rọ̀ ẹ̀ fún màmá ẹ̀. So definitely ó jẹ́ kó lè èèyàn tó wá láti Kòròdú jẹ́ kí màmá ẹ̀ rí now. So gẹ́gẹ́ ni ẹ̀ so òun àwọn kan ṣáà dúró síta. Kò pẹ́ ìgbà tó ń ṣàrí pé kò wà comfortable, pé torí òun ò jẹ́ kó wọlé, pé bọ̀ ìrí tóun rí gan yẹn, òun gan wà comfortable pẹ̀lú ẹ̀, pé ó look dirty somehow. Òun ṣáà ń study ẹ̀. Later ló ní òun fẹ́ máa lọ yí pé òun fún òun lówó mọ́tò. Òun wá ní òun ò lè fún lówó, pé òun wá ní òun á fún ẹ lówó mọ́tò. Àwọn tó ní wá ṣiṣẹ́ fún, ṣé wọn ò fún ẹ lówó ni? So bó ṣàṣe lọ nìyẹn. So lẹ́yìn ìgbà yẹn báyìí, bẹ̀rẹ̀ sí ń block ẹ̀ lẹ́yìn everywhere tó ti lè contact ẹ̀ nìyẹn, change orúkọ Facebook, block ẹ̀ kiri, everything. So ọ̀rọ̀ rẹ̀ nìyẹn ti ṣùgbọ́n tó wá di ní ìjẹta bí ìjẹta ló wá ń sọ̀rọ̀ ẹ̀ fún mi pé wọ́n jíṣẹ́ fún òun again lórí ọ̀rọ̀ ẹni yìí, pé kóun má sin owó yẹn mọ́ o, pé because ẹni yìí kò rò nǹkan gidi sí o. Bí ìgbà òun wá ní pé kóun má parọ́ gan, òun rí àpẹẹrẹ pẹ̀lú tiẹ̀ ń bá òun kankan àkíní máa ní má worry, èmi yìí o, ibì kan tí bá lè mo wá bẹ̀rẹ̀ sí ń pè, kò gbé call mi. Gbogbo later on mo kàn ń pè bí ó ń lo Truecaller ni, I don't even know. Ẹ mọ̀ irú èèyàn báyìí, mo kàn rí pé ó kọ́ engage. Mo á wò pé ọ̀rọ̀ yìí, ibi tí bá tẹ̀lé bá dé máa bá dé, because irú èèyàn báyìí, ìwà tó ń.
Yóò dá bó dẹ̀ ṣe ń ṣe yẹn. Definitely, tẹ bá wo, tẹ bá pẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ni yìí sọ, ẹ ti mọ̀ pé ẹni yìí ògbólógbò gidi ni.
Bẹ́ẹ̀ni.
Ògbólógbò gidi ni.
Ẹ jẹ́ kí bàbá Alẹ́gbàá bá wa replay ọ̀rọ̀ yẹn.
So kò ń ṣe pé èèyàn kan bẹ́ẹ̀ ló ti ṣe fún, á ti máa ṣe, á dẹ̀ tún ti ṣe.
Bóyá kí Lẹ́gbàá play
Mo tún rántí again. Mo tún rántí again, ó sọ yí pé nígbà táwọn jọ wà, òun rí i pé lady kan pé ó kàn cut ni. Later ló ó pick call lady yẹn, ló sọ pé àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́, pé òun ń ṣe kíní wọn, pé kí yẹn má disturb òun, pé gbogbo àwọn kíní ó ní ara ṣáà ti ń fún un bọ̀. Lẹ́yìn ìgbà àwọn ti send owó already, but ara ṣáà ń fún un pé à bọ̀bọ̀ yìí nǹkan kan pé, but so mo fi wò pé ibi tí bá tẹ̀lé bọ́ọ̀rọ̀ ẹ̀dẹ̀ jẹ́ ìdílé.
Ìgbà tí
Ó tún lu jìbìtì ara.
Ìgbà tí gẹ̀yẹn yá ní tó yá wọn lówó tán, tó yá brọ́dà yìí lówó tán, ohun tí brọ́dà yìí, ìgbà tí inú ẹ̀ ń dùn, ohun tó sọ rèé.
Thank you.